Ẹgbẹ́ òṣèlú ọlọ́mbrẹ́là padà kọ ìdájọ́ ilé-ẹjọ́ gíga nípínlẹ̀ Ọ̀sùn. Adémọlá Adeleke sọ̀rọ̀, ó ní òun sì ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kò sí ẹlòmíràn, kí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ó má káàárẹ̀ ọkàn rárá. Níṣe ni ẹgbẹ́ olóṣèlú ọlọ́mbrẹ́là PDP kọ̀rọ̀ ojú fi àìdùnnú wọn hàn lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ sí ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun dá lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 27 oṣù kínní ọdún 2023. Ìdájọ́ náà tí wọ́n dá pé kí Adémọlá Adeleke ó yẹ̀bá kúrò lórí ipò gómìnà, kí Gboyega Oyetola ti ẹgbẹ́ òṣèlú APC ó sì padà sórí ipò, pé àbájáde èsì ìdìbò gómìnà ọjọ́ 16 oṣù keje ọdún tí ó kọjá ní èrú nínú. Ẹgbẹ́ òṣèlú PDP kọ̀rọ̀ ojú sí ìdájọ́ ilé-ẹjọ́ tó ń gbẹ́jọ́ ọ̀rọ̀ tó súyọ lórí àbájáde èsì ìdìbò náà tó wáyé lọ́dún tó kọjá, ìyẹn Ọ̀ṣun State Governorship Election Tribunal. Ìdájọ́ náà ló sọ agbára tí àwọn ará ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun fún ẹgbẹ́ àti olùdíje dupò rẹ̀, Gómìnà Adémọlá Adeleke, nínú ètò ìdìbò gómìnà tó wáyé lọ́jọ́ 16 oṣù keje ọdún 2022 di asán. Pẹ̀lú bí ilé-ẹjọ́ náà ti fagi lé ìjáwé olúborí Adeleke tí ó sì kéde Oyetola gẹ́gẹ́ bí olùjáwé olúborí ipò tó tọ́. Ẹgbẹ́ òṣèlú PDP nínú àtẹ̀jáde kan látọwọ́ akọ̀wé àpapọ̀ fún ìpolongo Débọ̀ Ológunàgbà lọ́jọ́ Etí Fúrádìe lólú ìlú ilé wa làbújá sọ wípé ìdájọ́ ilé-ẹjọ́ náà tako ìfẹ́ àwọn ará ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí àwọn èèyàn fi ìbò wọn gbé ẹgbẹ́ àti olùdíje dupò gómìnà Adémọlá Adeleke wọlé gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ẹgbẹ́ òṣèlú PDP yóò lo gbogbo ọ̀nà tó bá òfin mu láti rí i pé ìṣẹ́gun padà sọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú PDP ti wáá rọ àwọn ará ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣìmẹ̀dọ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti kí wọ́n sì tẹ̀síwájú nípa gbígbárùkù ti Gómìnà Adémọlá Adeleke bí àwọn yóò ṣe fi ìgboyà wọn fún ilé-ẹjọ́ láti ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn. Gómìnà Adeleke fúnra rẹ̀ náà wàá fi ìgboyà sọ̀rọ̀ pé kí gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n ó má mikàn pé òun sì ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kò sí ọ̀rọ̀ nínú ìdájọ́ tí ilé-ẹjọ́ náà dá. Ó ní àwọn ó kó pàdé nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lólú ìlú ilé wa tó wà làbújá. Ṣáájú ni ẹgbẹ́ tó ń ṣe kòkáárí àjọṣepọ̀ àti ìṣọ̀kan ẹgbẹ́ òṣèlú CUPP náà ti kọ̀rọ̀ ojú sí ìdájọ́ ilé-ẹjọ́ náà pé níṣe nílé-ẹjọ́ ṣe ìdájọ́ ọjà òkùnkùn fún Oyetola. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ sí àwọn oníròyìn, ẹgbẹ́ tó ń ṣe kòkáárí àjọṣepọ̀ ìṣọ̀kan àwọn ẹgbẹ́ òṣèlú náà sọ pé ọjà òkùnkùn ní ilé-ẹjọ́ rà fún gómìnà tẹ́lẹ̀rí nípínlẹ̀ Ọ̀ṣun, Gboyega Oyetola. Ó ní àwọn aráàlú yíká ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi ìbò wọn sọ̀rọ̀ gbé Adémọlá Adeleke wọlé gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kò sí ọ̀rọ̀ nínú àpọ̀jù ìbò tí adájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Ìbò tí adájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Nínú àtẹ̀jáde náà èyí tí agbẹnusọ fún ẹgbẹ́ ọ̀hún Adébáyò fi síta sọ pẹ̀lú ìgboyà pé Adémọlá Adeleke yóò bá ìṣẹ́gun rẹ̀ pàdé nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí ó wà ní Àbújá. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ yín àti sójú ìwòran yín látorí ìkànnì móhùnmáwòrán ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa láti tún máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa. Ẹ subscribe sí YouTube channel wa.
Kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.